Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n fi tó mi létí. Lọ́jọ́ ń fẹ́ lọ́gbọ́n ọ̀rọ̀ ọ̀hún sétí gbogbo aráyé. Bóyá tí gbogbo aráyé bá gbọ́, wọn á lè wí fún wa bóyá ohun tó bójú mu ni. Abẹ́rẹ́ sọnù alọ́gbé Ṣàngó bárabàǹbí bá bínú tán tílé ti jù ní ọkàn gbọ̀ngbọ̀n. Ìgbà tí wọ́n bí mi pé kí ni ṣíṣe, mo lémi ọ̀lọ́gbọ́n lórí o. Àmọ́ àwọn tí ń gbọ́ mi, àwọn ní lóye ọ̀rọ̀ tá a lè taari ọ̀rọ̀ ọ̀hún sí. Bọ́bá ṣe yẹ kó rí, àwọn ni wọ́n mọ̀ ń tó yẹ ká ṣe. Àwọn ọlọ́gbọ́n olóye ẹ̀dá tí wọ́n bá gbọ́, wọn á kọ́mẹ́ǹtì sábẹ́ ọ̀rọ̀. Arákùnrin tí gbogbo yín wò yìí, Ebenezer ní jẹ́. Wọ́n lọ ya àgbàdo nínú oko olóko. Olóko gbàmú, ó sì fi májèlé sẹ̀san fún un. Agbègbè kan tí wọ́n ń pè ní Rètí Ayọ̀ níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ìyẹn náà nílẹ̀ Ìjẹ̀ṣà.
Orúkọ mi ni Ebenezer. Èmi ni wọ́n mú pé mo ya àgbàdo méjì ní inú Ìrètí Ayọ̀. Mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Nàìjíríà kán jọ̀ọ́ kán ṣàánú fún mi. Lóòótọ́ kápẹ́ńtà ni mí, but iṣẹ́ mi ò lọ dédé. Ẹ̀ẹ̀kan láàárín oṣù 3 àbí 4 mo máa ń rí ibi iṣẹ́ lọ. So ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí dé ṣẹlẹ̀, kò sí nǹkan kan tí mo fẹ́ jẹ ní ọjọ́ yẹn. Fún ìyàwó àtọmọdé wà nínú ilé. So orí ìrìn tí mo wà, tí mo ṣá ti ń ro oríṣiríṣi ni mo ti rí àgbàdo yẹn ní ojú ọ̀nà tó jẹ́ kí n ronú láti ya méjì yẹn kó tó di pé bàbá yẹn mú mi tó fi pe kẹ́míkà rọ̀ mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé torí èmi gan ò tí wà okay. Inú dẹ̀ ṣì ń dùn mí. Gbogbo owó tó wà lọ́wọ́ mi mo ti fi ra òògùn. Àwọn òògùn tí mo sì fẹ́ rà gan ṣì kù tí mi ò tíì rà tán. Gbogbo inú mi ló sì ń ṣe bákan bákan tó jẹ́ pé mi ò lè mí dáadáa gan sometimes tó jẹ́ pé mi ò tí feel better. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé.
Madam, bó o ló ṣe jẹ́? Ẹ kú ìtọ́jú.
Ẹ jọ̀ọ́, Orúkọ mi ni Ayẹni Abíọ́lá. Ọkọ mi ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Ìjọ tó dẹ̀ ṣẹlẹ̀ sí lélẹ̀, kò sí nǹkan kan nílé tá a fẹ́ jẹ níjọ́ yẹn. Ló bá bọ́ síta, ló bá ní pé kó lọ ya àgbàdo, ló bá ya àgbàdo yẹn méjì. Yíya tó yá tán ló wá ní bàbá olóko yẹn wá kàn mọ́ ibi bẹ̀. Tó bá rọ bí àpapọ̀ ní ìtì ẹ̀mọ́ kan tán fún un. Tó bá délé ló bá sọ pé nǹkan báyìí bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí òun. La bá lọ sí hospital. La bá ṣá tọ́jú ẹ, tọ́jú ẹ, tọ́jú ẹ, a dẹ̀ rí ìrànlọ́wọ́, a dẹ̀ rí anybody kó yọjú sí wa. Lẹ́yìn àwọn ìyá ẹ̀ ló yọjú sí wa. Kò pẹ́ láì jìnnà, inú kéèsì yìí náà dẹ̀ ni bàbá ẹ̀ kú sí.
Bàbá ti kú báyìí.
Bàbá ti kú, inú kéèsì yìí bàbá kú sí. Ìyá ẹ̀ tó yẹ kó tún ràn wá lọ́wọ́ náà, àwọn náà tún wà nínú opó. Kò sí ìrànlọ́wọ́ wájú, kò sí ìrànlọ́wọ́ lẹ́yìn.
Màmá ti wà ní opó báyìí.
Màmá ti wà nínú opó báyìí. Kò sí anybody tó ràn wá lọ́wọ́ mọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ràn wá lọ́wọ́ o. Nǹkan tẹ́ bá lágbára láti ṣe fún wa, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún wa.
Ee, nǹkan ń bẹ. Ká dúpẹ́ lọ́wọ́ Olúwa tó fi social media fàṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn fáyé. Bí bẹ́ẹ̀ kọ́, àní mọ̀rú àwọn èèyàn tí wùwà ẹranko nínú wa. Ọ̀pọ̀ èèyàn táyé ń gbé gẹ̀gẹ̀ làbámọ̀ fojú ọmọlúàbí wò. Ṣùgbọ́n tá a bá fẹ́ sòdodo ọ̀rọ̀, tá a bá ní ṣèké níwájú Olúwa ká sòótọ́. Mr Ebenezer, olè lẹ́jà. Bẹ́ẹ̀ ni bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí, aṣọ olè lọ́dàbora. Bọ́ ọ bá yàgbàdo méjì, bó sì jẹ́yọ kan ni, olè lolè ń jẹ́, olè ọ̀làdàpè. Bàbá olóko, kí ló dé o? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀. Èèyàn yàgbàdo méjì, ẹ fún ní májèlé mu. Bàbá wáyò dídí tirẹ́là kan ń kọ́, kí lẹ fẹ́ ṣe? Àti pé bàbá sí àwọn Fúlàní ní àdáranjẹko tí wọ́n gé gbogbo àgbàdo yín fáwọn màálù, kí lẹ lè rí ṣe fáwọn yẹn? Ẹ ṣàlàyé ká gbọ́. Bàbá olóko, ẹ jẹ́ ṣe jẹ́jẹ́ ní abẹ̀hún kẹ́ ẹ rọra máa ṣe. Kò dájú pé tẹ́ ẹ bá rèèyàn débi ń pa, ẹ lè ṣàánú ẹ̀. Bàbá olóko àgbàdo, bẹ́ẹ̀ bá jáde tẹ́lẹ̀ sẹ́yìn gan ò ti jẹ̀bi. Tẹ́ ẹ bá mọ́mọ́ olè, kí ló ṣe tẹ́ ẹ fi láwọn ọlọ́pàá lọ́wọ́? Ẹ ṣèdájọ́ ọwọ́ ara yín, ẹ̀yin gan ti jẹ̀bi orílẹ̀-èdè wa. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sọ́rọ̀ náà. Èèyàn yàgbàdo méjì, ẹ fún ní májèlé mu. Àwọn tí wọ́n ń kó bílíọ̀nù bílíọ̀nù nínú ìjọba òṣèlú ń kọ́, ẹ rí nǹkan kan ṣe lórí tiwọn. Bọ́yá ẹni tí ó fọmọ yín gòkè àgbà lọ́jọ́ iwájú lẹ ti fi gbọ̀ngbọ̀n ra hàn léèmọ̀. Gbogbo àwọn òṣèlú tí ń kówó wa, àwọn yẹn ò kí jèrè ìdájọ́. Bàbá wa rẹ́ni tí ń gbé wúrẹ́, tí ń gbé.
Yẹ àfi ká pa wọ́n ni. Ààrẹ ni tó gbé búrẹ́dì lásán tí wọ́n pé ọlọ́mọ ló sáà lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Wẹ́ẹ́l, gbogbo ẹjọ́ tá a bá gbáyé dá, kárántí pádániwáyé asàtúndé ẹjọ́ ọ̀hún tó bá yá. Gbogbo ẹni tó dájọ́ látọwọ́ wọn àtẹni tó lòfin Olúwa tó dájọ́ bó ti tọ́ bó ti yẹ, kálukú ni ó jèrè dájọ́ tó bá yá. Dájúdájú ọjọ́ náà ń bọ̀. Ọlálékan ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yan bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tilé tó kọ àsìwólẹ̀. Èmi tí mo délé arábà ń bí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.